Mo kí gbogbo ọmọ Yorùbá o, gbogbo ọmọ Oòduà lóko lómi ní Nàìjíríà, ní Benin Republic, ní Togo and every country in the world. Mo kí gbogbo yín o, l'Amẹ́ríkà, ní Britain, ní Germany, ní Brazil, everywhere. Mo kí gbogbo yín.
Ẹ ṣeun, bàbá mi.
A kú àsìkò yìí o, àsìkò bó ṣe ń ṣe wá léni yìí o. Àsìkò tó gbà wípé ká kóra wa pọ̀, ká gbára wa sílẹ̀ ni o. Ọlọ́run á fi ọgbọ́n àti òye yẹn yé wa.
Àmín, àṣẹ.
Òótọ́, a fẹ́ràn, àwa Yorùbá fẹ́ràn ká máa sọ pé èmi, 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 ká kó organisation kan lọ, ká máa dẹ̀ máa bú gbogbo organisation yòókù. Ẹni tí a ò mọ̀, ká máa purọ́ mọ́, because ó ní nǹkan tí à ń wá. Ẹ jẹ́ á má ṣàwọn yẹn kúrò for now. Àtàbá yá ńgbà tójú bá dilẹ̀, tá a gbára wa sílẹ̀ tán, a lè wá máa ṣe tó wù wá. Bá a lè máa hùwà wọn yẹn lé ní káráyè gbára wa sílẹ̀ o. Àti gbára wa sílẹ̀ dẹ̀ ti súnmọ́lé. Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀ lọ́nà àrà tó ga fún Yorùbá. Tẹ́ bá wo àwọn tó dì wá mú, Ọlọ́run ti ń tú wọn ká fúnra ara wọn. Àwa tí wọ́n dẹ̀ rò pé wọ́n so mọ́lẹ̀, Ọlọ́run ti ń yọ wá kúrò ní àṣọ Nínú ìgbèkùn yẹn.
Nínú ìgbèkùn.
We are a people whom God loves. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ kú iṣẹ́ náà o.
Ẹ ṣeun, bàbá mi.
Ẹ má jẹ́ kí àwọn kankan dẹ́rù bà yín. Ibi tó bá bá ọkùnrin ló yẹ kán bá ọkùnrin o. Kò yẹ kí àwọn kan wá wá látòkèrè, àwọn ni wọ́n kó ìbọn pé ọkùnrin kan dání. Ẹ̀yin ti wà nílé ara yẹn, ẹ plan. And gbogbo àwọn tó ń rí jẹ rí mu nílẹ̀ Yorùbá mò ń ránṣẹ́ sí yìí o. Ẹ má sùn nù, ẹ má rò pé ẹ ti rí jẹ rí mu. Ẹ̀yin ti lọ sí yunifásitì, ẹ ti gboyè ńlá, ẹ ti di ẹnjìníà, ẹ ti di lọ́ọ̀yà, ẹ ti di àwọn nǹkan kan ò lè ṣe yín, nǹkan kan lè ṣe yín o. Àwọn Fúlàní ò mọ irú gbogbo wọ̀nyẹn o. Wọ́n dẹ̀ mọ ẹni tó jẹ́ ńlá, wọn mọ ẹni tí ò jẹ́ ńlá. Ẹnikẹ́ni tí ọwọ́ wọn bá bá náà máa pa sọnù. Wàá lè ẹ ẹ ọmọ kan sọ fún mi pé ní area àdúgbò wa nílé kílẹ̀kọ̀ pé àwọn Fúlàní ń lérí pé we are now about 10 to 1 to the population of Yoruba people there. Gbogbo tẹ́ bá gba Fúlàní kan sílé, á lọ kó àwọn yòókù wá. Inú yẹn á máa dùn pé ó ti kérò wá, ilé yín ti secure, ilé yín ò secure o. Wọ́n plan bọ́n ṣe máa destroy family yín ni o. Ẹ jẹ́ kó rí wa pé wá tó time, kó rí wa pé wá, kí kálukú ṣètò àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ Yorùbá tó wà ládùúgbò, ẹ kó wọn jọ, kẹ́ sọ fún wọn wípé ẹ má jẹ́ kí àwọn Fúlàní gba àdúgbò yìí lọ́wọ́ wa o. Ẹ má jẹ́ kí Fúlàní gba ìletò yìí lọ́wọ́ wa. Ẹ má jẹ́ kí Fúlàní gba àdúgbò yìí lọ́wọ́ wa ní ìlú ńlá yìí.
Ìlú.
Ẹ má jẹ́ ká àdúgbò yìí gba káwọn Fúlàní Gba state yín lọ́wọ́ yín o.
Fúlàní kan gba state yìí.
Nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Àwọn Fúlàní ò gbà pé Ọlọ́run ẹ, pé ẹ̀yà kan wà tó ní ilẹ̀ tí Ọlọ́run fún láti pinlẹ̀ sáyé wá wọn ò torí àwọn fúnra wọn, wọn ò ní, wọn kọ́ lérí, wọn kọ́ village kan rí, wọn ṣe àwọn ń káàkiri lórí ilẹ̀ gbogbo èèyàn ni. Wọ́n dẹ̀ tí wọ́n gbà pé ilẹ̀ Yorùbá, Ọlọ́run lè fún wọn náà táwọn bá lè lé Yorùbá kúrò bá àbí tó suppress Yorùbá. Ọlọ́run fún wọn nílẹ̀ ibẹ̀ náà nìyẹn. Nǹkan tí mò ń sọ yìí, mo ti rí lọ́nà púpọ̀ o. Nígbà táwọn ọmọ Ifẹ̀ àti àtàwọn ará Sábó, àwọn Fúlàní, Haúsá Fúlàní tó ń jà ní ọdún bíi 3 sẹ́yìn, àwa tá a jẹ́ àgbààgbà Yorùbá wa lọ sí Ifẹ̀ pé ká bá wọn sọ̀rọ̀. A bá àwọn èèyàn tí wá sọ̀rọ̀ níwájú ààfin, hall ńlá tó wà níwájú ààfin ní Ifẹ̀. Àwa lọ bá àwọn Fúlàní àti Haúsá ní Sábó. Nǹkan tí leader wọn sọ fún wa jọ́ yẹn ńgbà tó kí wa dáadáa, tá a kí àwa la kọ́ kí pé a fẹ́ kí irú ìjà ìṣẹ̀lẹ̀ mọ́ o. A mọ̀ pé ẹ lose èrò púpọ̀, but ìwà tó fa irú ìjà yẹn, ẹ̀yin ẹ má máa hù mọ́ o. Àwọn èèyàn wa ò kì í pàjèjì ńlẹ̀ wa o. Ìgbà tó dẹ̀ máa dáhùn, ó dá wa náà, ó kí wa náà dáadáa, ṣùgbọ́n ìgbà tó yá, ó bẹ̀ sí sọ nǹkan tó rí ẹ̀ lè wà lọ́kàn ẹ̀.
Kai.
Nǹkan tó dẹ̀ sọ níjọ́ náà ni pé, ẹ gbọ́ bàbá, àwa ló ń bá sọ̀rọ̀ yẹn.
Ọlọ́run ló ní ilẹ̀, kan tó sọ nìyẹn o. Ọlọ́run ló ní ilẹ̀. Òótọ́ ni pé ní ìpilẹ̀ṣẹ̀ ayé, Ọlọ́run fún bàbá yín Oòduà níbí pé kẹ́ kó àtòun àti ọmọ ẹ̀ láéláé ká máa lò. Ẹ dẹ̀ ti ń lò ó for thousands of years. Ṣùgbọ́n Ọlọ́run náà ò sọ pé òun kọ́ lòun ní o. Ọlọ́run ló sì ní o. Ó dẹ̀ lè gbà á lọ́wọ́ yín kó fún another nation lónìí.
Kó fún wọn. Ọ̀la lágbára.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé, "Ah, bàbá ń gbà tán sọ yẹn sí yín pé ambassador là wà, Yorùbá ọ̀ràn wa ká lọ jà ń bẹ̀." Ah, àwa máa gbọ́ nǹkan tí ẹni mi sọ, àwa lọ ló lọ ronú sí.
Kai.
Ah, ara inú tí mo rò sí ni pé mo ní ẹ jẹ́ káwa Yorùbá jáde kúrò ní Nàìjíríà. Ara inú tí mo rò sí message ìjọ yẹn nìyẹn. We must find our way out of Nigeria. Kì í ṣe dandan lọ̀rọ̀ Nàìjíríà, but dandan ni ká defend the family wa. Dandan ni ká defend àwọn aya àti bàbá tó bí wa. Kò yẹ kí a wà láyé kí àwọn kan wá lọ máa rape ẹ̀gbọ́n wa obìnrin àbàbúrò wa obìnrin tó lọ sórí oko àbí tó lọ sọ́jà. Irú wọn yẹn ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Àwọn ará bí nǹkan tán fẹ́ fi dẹ́rù bà wá, tán fẹ́ fi subdue wa nìwọ̀n yẹn. Ẹ jẹ́ ká sọ fún wọn pé wọn ò lè subdue wa o. Ẹ kú iṣẹ́ náà o. Ẹ kú iṣẹ́, múra síṣẹ́ náà.
Ṣeun bàbá mi.
Ẹ tí ì kú iṣẹ́, mo fẹ́ kẹ́ ibẹ̀ kẹ́ dìde kẹ́ bẹ̀. Ní ìletò kọ̀ọ̀kan, ẹni tó bá rí jẹ tó rí mu bẹ̀, kó àwọn ọmọ kéékèèké jọ, kẹ́ organize bẹ́ẹ̀ ṣe máa defend village yín. Ní ìlú kọ̀ọ̀kan, ẹ kóra yín jọ, kẹ́ ṣètò àwọn ọmọ yín, ẹ má fi wọ́n sílẹ̀ kán máa wọ́de káàkiri. Ẹ sọ fún wọn pé wàhálà ń bọ̀, but àwa lágbára tó láti fèsì wàhálà. Ọkùnrin làwa, ọmọ jagun ni àwa. Tí wọ́n bá wá wọn bọ́kùnrin. Ẹ jẹ́ ká ṣètò bẹ́ẹ̀ o. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín nìyẹn o. Ẹ kú iṣẹ́ o. Mo mọ̀ pé ẹ lè ṣe o.
Ṣeun.
Mo mọ̀ pé agbára wà. Ibi tí wọ́n bá bọ́kùnrin náà ń bá Yorùbá o. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun bàbá mi. Ẹ dádì, ẹ igbákejì Alànà, gbogbo àwọn ọmọ Yorùbá náà kí yín o, wọ́n lè kú iṣẹ́ ìlú. Ẹ bá wa gba àwọn ọmọ Yorùbá nímọ̀ràn ní ṣókí lórí ọ̀rọ̀ petition tí à ń sign lọ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo ọmọ Oòduà. Petition tá à ń sign yìí, ó ṣe pàtàkì. Òun ló máa fi hàn gbogbo ayé pé a ṣetán láti kúrò nínú ìyà, a kúrò láti kúrò nínú ìṣẹ́, a ṣetán láti kúrò lóko ẹrú Nàìjíríà. Torí náà mo rọ gbogbo ọmọ káàrọ̀ òjíire, ẹ jọ̀ọ́ ẹ fọwọ́ sí. A kàn pé ní 5 million ni, kò sí nǹkan tó ní kó má pé 10 million àbí 50 million àbí 20 million. The more the better. Torí a gbọ́dọ̀ kúrò, ó di dandan. Èmi náà kàn fẹ́ kí alànà lẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. Àsìkò tá a wà yìí lágbára púpọ̀, àwa Yorùbá, ogun ti débodè. A gbọ́dọ̀ gbáradì lásìkò yìí nìsín. Gbogbo àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Kò gbọ́dọ̀ sí ẹ̀tanú, kò gbọ́dọ̀ sí à ń bínú síra wa. Ogun ti dojúkọ wá báyìí, ogun ti wọlé tọ̀ wá wá. So ká gbáradì, ká jà, ká gbára wa. Ẹnìkan ìgbàlè bàbá ẹni lọ́wọ́ ẹni. Àwọn àtọ̀húnrìn wá, wọn ò gbọ́dọ̀ wá gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa.
Láéláé.
Ká dúró bí ọkùnrin, ká ṣe nǹkan tọkùnrin ń ṣe, ká lé wọn padà síbi tí wọ́n ti ń bọ̀. Àtọ̀húnrìn wá ni wọ́n. Nǹkan táwa ní wọn ní, wọn ò dẹ̀ mọyì, wọn ò bìkítà fẹ́mi, kò sí nǹkan tó jọ wọ́n lójú, kò sí nǹkan tó lè bàjẹ́. Wọn ò fẹ́ lọ síwájú, wọ́n kàn máa rìn káàkiri inú igbó náà ni. Àwa dẹ̀ yàtọ̀ sí wọn. Àwa ń rán àwọn ọmọ wa nílé ìwé, à ń tọ́jú àwọn ọmọ wa. Ẹ wo bọ́n ṣe sọ gbogbo ẹ̀dá ní ìsìn, ọmọ á lọ ilé ìwé, á jáde, kò ní ríṣẹ́ ṣe. Ó di pé kó lọ máa gun ọ̀kadà, àbí kó lọ máa kọ́ṣẹ́ télọ̀, àbí kó máa kọ́ bọ́n ṣe ń ṣerun.
Léèwé tó yẹ kó jọ́dún 4, ládọdún 10.
Láwọn ọmọ tó yẹ pé orí wọn pé, wọ́n kàwé, wọ́n gboyè. Tán bá kúrò ní Nàìjíríà tán lọ sí ìlú òyìnbó, wọ́n tún máa wọ́n máa dángájíá ju àwọn ọmọ òyìnbó gan lọ. Nígbà bá dọ̀hùn, ó ṣe wá jẹ́ pé wọ́n á wà nílé, àǹfààní ò ní sí fún wọn láti lo ọpọlọ tọ́lọ́run fún wọn láti tún ilẹ̀ wọn ṣe. Ìdí rèé tá a fi gbọ́dọ̀ kúrò láàrin àwọn èèyàn tá à ń sọ yìí o. Kò sí tàbí ṣùgbọ́n, a gbọ́dọ̀ kúrò láàrin wọn. Tó gbogbo ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ẹ jẹ́ ká múra láti gbé. Ọlọ́run á tì wá lẹ́yìn.
Odùduwà náà á tì wá lẹ́yìn.
Àmín.
À bọ́ lóko ẹrú Nàìjíríà láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan. Bàbá mi, ẹ bá wa parí gbogbo ẹ̀, kẹ́ gba àwọn èèyàn wa nímọ̀ràn sí, kẹ́ dé ohun tí bàbá sọ ládé lórí petition.
Gbogbo ìmọ̀ràn tá a ti gbà Tá a ń sọ fún yín báyìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ tẹ́wọ́ gbà, kẹ́ sì fi ṣiṣẹ́ ṣe.
Lórí petition yìí.
Kò sí nǹkan tí anybody lè ṣe sí Yorùbá tí àwa fúnra wa ò bá fi sí ara wa. Ẹ má máa jẹ́ ká máa bú ara wa káàkiri, ká máa máa sọ pé èèyàn kan, àwọn kan ò mọ̀ ṣe àwọn. Ìwọ̀nba tí kálukú bá ń ṣe, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká dẹ̀ máa yìn wọ́n sí. Irú àwọn tó bẹ̀rẹ̀ wípé ká máa ṣe petition 5 million yẹn, ẹ jẹ́ ká yìn wọ́n, ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká dẹ̀ bá wọn múra sí i. Irú àwọn tó sọ pé rárá, wọn ò ní ṣe election nílẹ̀ wa mọ́, tán lọ sue sí court ní Àkúrẹ́ àti ní Adó Èkìtì àti Òṣogbo, ẹ jẹ́ ká yìn wọ́n, ká support wọn. Àwọn ọmọ tó sọ pé wọ́n fẹ́ máa kó jọ tó ń pè ní ṣàgbẹ̀ṣẹ̀ṣọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ká jẹ́ kó ṣeé ṣe. Nǹkan tí ìbáà jẹ́ nǹkan kékeré báyìí ní anybody or any group bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá tó máa ṣe ìrànlọ́wọ́ láti lè gbára wa Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀.
fún ìran Yorùbá, ká sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ jẹ́ ká má máa sọ pé ẹ organisation tèmi kọ́ ló ṣe, therefore nǹkan burúkú ni. Nǹkan tó bá ṣe dáadáa, ṣe dáadáa. Ò bá àfẹnu sọ pé burúkú ni, Ọlọ́run mọ̀ wípé ẹni tó ní ká collect signature, petition 5 million kan dáadáa ló gbé síwájú. Ẹni tó ní wọn ní ṣe election nílẹ̀ wa mọ́ tó lọ sí court, nǹkan dáadáa ló gbé sílẹ̀. Ẹni tó ní àwọn abẹ́sí kówó jọ láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ìjà yìí, nǹkan dáadáa ló gbé sílẹ̀. Ẹni tó ní àwa Yorùbá organizations, ẹ jẹ́ ká pọwọ́pọ̀, ká jọ máa ṣe àwọn kinní kan pọ̀, nǹkan dáadáa ló gbé sílẹ̀. Ẹ jẹ́ ká máa support ara wa, ká má máa sọ pé èmi kọ́ ló ṣe dáfọ̀, nǹkan burúkú ni, ẹgbẹ́ mi kọ́ ló ṣe dáfọ̀, kì í ṣe nǹkan dáadáa. Ẹ jẹ́ ká gbé yẹn jù sọnù. Ẹ jẹ́ ká support ara wa, kí gbogbo organisation wa lè máa fọwọ́ sọ̀yà pé àwọn organisation báyìí báyìí, nǹkan dáadáa ni wọ́n ṣe tọ̀, nǹkan dáadáa ni gbogbo wọn ṣe. Ẹ̀yin ẹni kẹ́ jẹ́ káwa Yorùbá fọwọ́ sí o.
Ó dáa.
Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín gan-an jù nìyẹn.
Ṣeun.
A lè kóra sínú organisation kan náà, á ṣòro. Àwa mo máa wá Yorùbá
Ẹ kàn tẹ́lẹ̀gbẹ́.
Àwa Yorùbá, a lè kóra sínú organisation kan náà. Ṣùgbọ́n bá a ṣe jẹ́ organisation tó lọ bí 200, ẹ jẹ́ kí gbogbo wa ká máa Kóhun wa ṣe kan, ká sowọ́pọ̀, Ká kínra wa lẹ́yìn.
Kóhun wá ṣe kan. ká tira wa lẹ́yìn.
Ẹ má máa jẹ́ ká máa dójú ti ara wa, ká má máa sọ̀rọ̀ ara wa ní burúkú, ká máa purọ́. Àwọn ọmọ tó ní media presenter, mo bẹ̀ yín pàápàá, mo bẹ̀ yín lénìí.
Wọ́n ń gbọ́ báyìí, gbogbo wọn ló ń gbọ́.
Ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu yín ni ẹ jẹ́ kó jẹ́ nǹkan tó support ìjà yìí. Ẹ má drag ara yín down, ẹ má drag any Yorùbá man down. Tó bá lẹ́ni tó bá wá síwájú ẹ̀ tó sọ pé organisation tiwa ló ṣe lé, àwọn èèyàn burúkú ni wọ́n, ẹ sọ pé ẹ kì í gbé yẹn jáde ní ètò tiyín, pé ètò tiyín ò gbárù ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, mo fẹ́ bẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ní kẹ́ máa support.
Yorùbá là ń fẹ́.
The individual tó gbé kinní kan burúkú sápò tó ń gbé bọ̀, tó bá lóun fẹ́ wá sọ́dọ̀ yín wá sọ, ẹ má gbà fún o. Mo kí yín púpọ̀, ó dàbọ̀.
Ẹ ṣé o.
Iṣẹ́ náà, Ọlọ́run fún mi ṣe o.
Tó A ní rí ju báyìí lọ. Ẹ ti rí i pé àwọn èèyàn ń pe bàbá wa lóríṣiríṣi. Ẹ jẹ́ ká yọ̀ǹda wọn tó bó ṣe rí òun ni ẹ ti gbọ́ yẹn. Nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, ìran Yorùbá á máa bọ́ lóko ẹrú. Ìgbà díẹ̀ náà ló kù, àsìkò díẹ̀ náà ló kù tí wọ́n fà parí ẹ̀fà tẹ́rù àdòmìnira débi ọ̀jàgà fọ́mẹ́kẹ́ yóò sì wá dáyò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ bá wa pín, ẹ ṣí ẹ, kò ní ju báyìí lọ. Ẹ tún jẹ́ ká pàdé tó bá di ìrọ̀lẹ́ tàbí tó bá di lálẹ́. Ẹ ṣé o, Ọmọlúkà yín rèé, ẹ pín.